Ṣe o, ìyàwó Pásítọ̀ Moka Lazarus ìjọ Lord's Chosen ti kú o, ṣùgbọ́n wọ́n sì ń gbàdúrà kó jí dìde. Ìròyìn tó ń fò káàkiri ìpínlẹ̀ Èkó báyìí ni pé ìyàwó gbajúmọ̀ pásítọ̀ nì tó jẹ́ olùdásílẹ̀ ìjọ Lord's Chosen Charismatic Church táwọn ọmọ Ìgbò máa ń lọ jù, Pásítọ̀ Moka Lazarus, ìyẹn Pásítọ̀ Joy Moka Lazarus, ti kú, ṣùgbọ́n tí wọ́n ní wọ́n gbé òkú rẹ̀ pamọ́ sínú yàrá àdúrà tí wọ́n sì rọ̀jò àdúrà lé lórí pé kó jí dìde. Gẹ́gẹ́ bí ìròyìn náà ṣe jáde, ọjọ́ Àìkú, ìyẹn ọjọ́ Sunday ọ̀sẹ̀ tó kọjá, ni wọ́n ní Joy kú lójijì, èyí tí wọ́n ló ya ọkọ rẹ̀ àtàwọn àgbà ìjọ náà lẹ́nu, tí wọ́n sì ní kàkà kí wọ́n kéde ikú rẹ̀, níṣe ni wọ́n ti òkú rẹ̀ mọ́nú ilé tí wọ́n ń gbàdúrà kíkankíkan pé kọ́lọ́run dá padà sáyé. Látìgbà tí ìròyìn ọ̀hún ti ń jà ròyìnròyìn, àwọn ìjọ náà kò sọ̀rọ̀ lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni Yorùbá Tòótọ́ fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí agbẹnusọ Pásítọ̀ Lazarus tó tún jẹ́ agbẹnusọ ìjọ náà, ìyẹn Pásítọ̀ Chidi Luz, ṣùgbọ́n tí kò fèsì sí àtẹ̀jíṣẹ́ wa dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.